Iṣẹ́ àná ọ̀dì òdùn bí wọn làwọn bá wọn ń kí ni àjíire bí àwọn ìyá wọn ń kí nígbà míì. So a kí gbogbo wa, a dẹ̀ kí gbogbo wa pátá pé a kú ìmúra Cradle Carnival ìyẹn ní ti ìlú Ògbómọ̀ṣọ́. A rí fọ́nrán Kàbísanra lánàá ní orí ọ̀rọ̀ bàbá wa Chief Imam Ìbàpọ̀n tí ó ṣẹnu wátawàta púpọ̀ láti sọ̀rọ̀ àlùfànṣá, sọ̀rọ̀ àìní àpọ́nlé, sọ̀rọ̀ pẹ̀lú gbéraga sí bàbá wa tí wọ́n jẹ́ Chief Imam Ìbàpọ̀n. Àwọn kankan wà tó pé mo kàrà fẹ́ torí pé ẹ̀rí pé mo ní message to Kàbísanra ni mi ní pọ̀ lọ́rọ̀, ṣùgbọ́n mo fẹ́ kí àwọn ìbá mi share life yìí kó lè kàn lára. Nígbà míì tá a bá rò pé wá pé Ọlọ́run gbé ìta fún wa, táwọn èèyàn ń pariwo ó ní o, ó ní o, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Eventually tó bá padà tó bá ní ojú inú tí àwọn àgbàlagbà wòlíì Ọlọ́run pè ní nurul basọ̀, á padà rí wípé òfúùtù fẹ́ẹ̀tẹ̀ ní gbogbo ohun tí àwọn èèyàn ń pọ́nlé lára òun. Bàbá wa Chief Imam Ìbàpọ̀n nú àwọn tí ó já sí pé a lè máa sọ̀rọ̀ àwọn àáfàá ìlú Ògbómọ̀ṣọ́ lónìí ká la fẹ́ fọwọ́ rọ́ wọn sẹ́yìn torí pé ó ní odidi impact tí wọ́n gbé dúró. Ẹ̀kejì, ọ̀rọ̀ Kàbísanra, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ayé ni tó já sí pé ojú kan tó ní ìpàkọ́ ló wà. Tí ayé bá wá gbéyàn báyìí, tó gbéyàn láti ilẹ̀ báyìí, táyé bá ń pariwo ẹ̀, ah, ó ní o, ó ní o, tó ń sàdákàtà ẹ̀, ṣé kàn ti gbàgbé Ọlọ́run ọba tí ó dá ní tí ayé gbé yẹn? Táwọn èèyàn wá pa kò sírú ẹ̀ o, inú ayé yìí, ah, sírú bí òye jẹ́. Òjò tí ayé bá tún padà wá gbé padà wá sígbàkọ́ tó fẹ́ fi wo ọmọ rẹ̀ kan tí ó sọnù tí ń wá kí, tó bá fi hàn báyìí, tó wá rí pé kò jọra wọn pẹ̀lú tó ń wá, yóò lẹ̀ mọ́lẹ̀ ní pọ̀, ó bá bọ́ fọ́. Tó túmọ̀ sí wípé Kàbísanra kò mọ̀ pé ilẹ̀ ń yọ̀, kò mọ̀ pé ayé nípọn, kò mọ̀ pé ayé wà nú ayé. Moment tí Ọlọ́run bá kára pé ó bá ń rí jẹun, ó bá ń rí mu, ó fẹ́ lo nǹkan lásìkò, ó ń lò ó. Ó ti wò pé kò sí nǹkan kan rú tóun ò lè dá lára. Ó ti wá gbà pé níbi táyé mọ nìyẹn. Expository tí mò ń sọ yìí, màá try láti narrate ẹ̀ dáadáa, bọ̀ mo kọ́kọ́ fẹ́ sọ kó lè bá yé Kàbísanra bẹ́ẹ̀. Òun ni wípé Kàbísanra ti mọ́, ó ti spirit pé kó kọlù yẹn out, kó ṣe bí wèrè, ó wà nú ẹ̀jẹ̀. Spirit wípé kí Kàbísanra kó ṣe anyhow sí any fucking body, ó wà nú ẹ̀jẹ̀. Spirit wípé ta ló fẹ́ gbé wa, àwọn tí wọ́n wà lẹ́yìn wa tó ń sponsor wa tó já àwọn èèyàn máa wọ́n ní ìfọ̀nlé ìkànnà, wọ́n mọ̀yàn. Lẹ́yìn tó lè jà sí pé ọ̀rọ̀ àbá Ìbàpọ̀n yìí ó ti fìgbà kan dá wàhálà lẹ̀ sí Ọlọ́run, tó já sí pé bàbá yìí gbé ẹjọ́ wọ́n gbé lọ sí Ẹlẹ́yẹlé láti já sí pé láti lè jẹ́ kí wọ́n mọ̀ pé ó dìféèmù àwọn. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ pọ̀.
Àwọn tó jíwá jíwá sí ọ̀dọ̀ bàbá àbàkàn ńgbà náà lọ́hùn tó ń bẹ Sheikh Salimon pé ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá forí jọmọ yìí ní gbogbo àwọn tí ìwọ́n rò pé wọ́n ń ṣe tiẹ̀. Òun ló fà á tí wọ́n lọ fi jókòó lé case yẹn padà pé ẹ jẹ́ kí gbogbo ẹ̀ mọ́ lọ, àwọn ò ṣáàjù báyìí lọ. The same case ọ̀hún tí bàbá yìí wá tó sọ pé jẹ́ kó máa lọ wá, nítorí pé bàbá yìí wá sọ̀rọ̀, torí gbogbo òṣì tó ń bá kiri online, kò sí anybody tí ò mọ̀ rí gbogbo àwọn òṣì tó ń bá kiri online, gbogbo bó ṣe ń ṣe on behalf of pé àáfàá rẹ ló ń tẹ̀lé, on behalf of pé ìmáàmù rẹ ló ń tẹ̀lé, gbogbo àwọn èèyàn ń rí. Kò dẹ̀ sẹ́ni tí ó jẹ́ ojúlówó Ògbómọ̀ṣọ́ tí ó rí bí ó ṣe ń try láti faga Ògbómọ̀ṣọ́ ya tínú rẹ̀ ó dùn. Ṣùgbọ́n ní gbogbo ìgbà lórí live ẹ àbí lórí fídíò tó máa ń jù sórí afẹ́fẹ́, òun jẹ́ kí òǹkálùkù mọ̀ wípé ó lè faga Ògbómọ̀ṣọ́ ya, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ ní gbogbo Ògbómọ̀ṣọ́ láti gbé náà ojú ẹ̀. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti Ògbómọ̀ṣọ́, torí gbogbo tó ń ṣe pátá òun ló wà corrected. Even gan, you may mention on that video pé àwọn pé ìgbà yẹn tó lọ ń fi ọlọ́pàá threat yẹn lẹ́lẹ́yẹlé, táwọn ọlọ́pàá náà ń pè látẹ̀lẹ́yẹlé, òun ò pé kí náà ń pè ẹ́ fún. That statement lásán, tí bàbá yìí bá padà gbé case yẹn padà dìde padà, ó ti yìnbọn mọ́ ẹ lẹ́sẹ̀ nìyẹn. Tọ́lọ́pàá bá pè ẹ́ fún interview pé mọ̀ bọ̀, a fẹ́ ṣe ìfọ̀rọ̀wọ́rọ̀ lẹ́nu ẹnìkan, á fẹ̀sùn báyìí kàn, mọ́ rò pé ọlọ́pàá ya wèrè àbí wọn ọmọ tí wọ́n ṣe. Mọ́ rò pé bóyá pé àwọn tí ó níyàn ti lọ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ kí wọ́n ti rò pé kò sí pé nǹkan kan, àyàfi tó bá já sí pé àwọn ọlọ́pàá Ẹlẹ́yẹlé náà bá ti gbàbọ̀dè lórí issue tó ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí, wípé ẹ̀yin lè máa fẹnu dáràn, ṣùgbọ́n àwọn kan wà tó pé tán bá ti lè fẹnu sísọ, àwọn ni ẹ ní right láti máa gbé, torí pé wọ́n fi owó sponsor wọn láti máa fowó dí àwọn ọlọ́pàá lẹ́nu. Lẹ́yìn tí wọ́n sọ pé Nigeria Police ò ní jẹ́ ṣe bẹ́ẹ̀, torí wọ́n mọ̀ pé àwa kan wà tó yá sí pé nǹkan bẹ́nu làákàyè wa, tá a dẹ̀ mọ̀ bá ṣe ṣe àwọn àgbékalẹ̀ ọ̀rọ̀ tí ò sì ní fa à ń búyàn àbí à ń ṣe nǹkan kan lọ́wọ́, tá a dẹ̀ mọ̀ yọkùn mọ́ òkun pé eléyìí kí ló fà tó fi ṣẹlẹ̀, eléyìí tán gbé kí ló fà tó fi ṣẹlẹ̀. Torí pé ní tó ń ṣẹlẹ̀ nísìn, ó ń jọmọ́ bí ìgbà tó já sí pé ẹ̀ mú àwọn kan lọ́wọ́lẹ̀ fún àwọn kan. Màá dẹ̀ rí pé issue tó ń ṣẹlẹ̀ yìí, màá rí pé mo ń jí ọ̀rọ̀ yìí débi wípé Kàbísanra náà ó padà blame àlámọ̀rí gbèsè ayé ẹ̀ wípé òun ṣe lè mọ́ call out àwọn àgbàlagbà. Màá dẹ̀ give reason. Mọ̀ pé bàbá Ìbàpọ̀n àwọn náà rí live tí mo ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n á rí i. Ẹ̀kejì, Kàbísanra sọ̀rọ̀ rẹpẹtẹ, wọ́n ní iṣẹ́ odi ìmáàmù ṣe kó mọ̀ ṣe àtàtà tó kíní kan ní fídíò tí wọ́n bá wí sígbà náà tó ṣe lóhùn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ó padà gbé jáde, ó wá ń claim wípé torí pé àwọn náà padà wú ọ̀rọ̀ yìí jáde pé wọ́n sọ wípé òun blackmail àwọn, òun defame àwọn, wípé sáwọn náà ò ti defame òun báyìí. Torí pé kí ni ìgbà tí ó mọ̀ mú àwọn ọ̀rọ̀ defame wá, ó ní nítorí wípé wọ́n sọ wípé wọ́n nǹkan méjì ló note. Ó ní àkọ́kọ́, wọ́n sọ pé family òun ni imam, ó ní ṣèbí àáfàá òun lòun máa ń pè é. Ẹ gbọ́, tábà ní kájọ tu wò, kájọ gbé sínú làákàyè, ṣẹ́rọ̀ tí Kàbísanra ń sọ, ǹjẹ́ ó make sense? Ẹni tó sọdà àáfàá rẹ, ṣé kò ti dẹbí rẹ? Bí ẹ bá ṣe bí rẹ, kí ló ń jà fún sí? Àwa tá à ń ṣe Islam Islamically, á ní tá bá ti rí ẹlẹ́sìn mùsùlùmí bí ẹgbẹ́ tiwa, a ti rí ọmọ ìyá wa nínú ẹ̀sìn, that is to say family wa nínú religion. Ṣé family tí bàbá wa dárúkọ, báwo ló ṣe relate? Báwo ni nǹkan yẹn, báwo ló ṣe lopside síra wọn tí wọ́n sọ pé ọ̀tọ̀ ní family, ọ̀tọ̀ ní àáfàá mi? Ẹni tí ìyá rẹ̀ fà lé ọlọ́wọ́ pé àáfàá ẹ lọ́mọ kan ń ké wo, lọ́mọ bá ń kọ́ mọ̀ ń ké wo, ṣé ẹ tíjọ́ dẹbí, ẹ tíjọ́ di family? So torí ńgbà míì tí O bá ń sọ̀rọ̀ tó ti bìlífù pé gbọ́ tó bá sọ ìwọ ní hierarchy of knowledge, àwọn kan ó tún padà máa yí ọpọlọ rẹ̀, wọ́n tún máa jọ̀wọ́ pé àṣé kò sí nǹkan lórí Kàbísára. Ẹ̀kejì, Kàbísára tó àkílẹ̀mù pé wọ́n sọ pé àwọn kan ń sponsor òun. Inú mi dùn pẹ̀lú ogun tó sọ, torí láti ilẹ̀ a mọ̀ pé òun rọ nìyí. Láti ilẹ̀ a mọ̀ ifá yín. Mo dìídì lo word of ifá ni, a mọ̀ ifá yín láti ilẹ̀. Àwọn èèyàn sì mọ̀ yín só lámbà nítorí ọrọ̀ ayé, nítorí ntẹ́fẹ́jẹ tẹ́fẹ́ mu bàbá, nítorí ntẹ́fẹ́jẹ tẹ́fẹ́ mu. Kò sí irú tí ẹ lè padà gbé ṣépè. Ṣùgbọ́n nǹkan kan ni màá kà sọ, torí èmi ò ní bọ́ tú kúò, ń bọ́ dìkún ni, ń bọ́ ṣe ní aládìkún. Àyàfi àdàbí tó bá já sí pé ní tí bàbá àbàkan sọ̀hún kò bá rí bẹ́ẹ̀, ó bá rí nǹkan kan pánlá nítorí ọ̀rọ̀ tó ń sọ yìí. Báyìí ní bàbá, ó bá rí nǹkan kan pánlá nítorí ọ̀rọ̀ tí à ń sọ yìí, ó wọ́n sẹ́ni nǹkan kan sí ọ rí lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Torí ọ̀rọ̀ tá à ń sọ yìí kì í ṣe torí ẹ̀ làwọn alájà tó máa ń parọ́ lórí láìfù rẹ ní pé ẹ ṣeun o, ẹ̀yin tẹ̀sẹ̀ tó fún wa ní kinní kan tá a sì rí dáadáa tó kálukú sì ń gbọ́. Ká ní pé kì í bá ṣe pé torí ọ̀rọ̀ yìí ni wọ́n bá ṣe ń fún ọ gbogbo èpè tó ṣẹ́ bí ó ṣe rí fún ọ láyé nu. N ló fà tó yẹ pé sẹ́bàdé lèmi tó bá ní ọlá láàárọ̀, àdéhùn Yorùbá dalẹ̀, ẹ padà rí pé ọlá ń ó padà parẹ́ mọ́ lára. Nígbà tí ń ṣépè tó fẹ́ fi gé ni value wájú ọmọ aráyé kò mọ̀. Ṣùgbọ́n nígbà tí èpè yẹn bá padà wá ń jà tọmọtọmọ, yóò padà wá máa ronú pé báwo ni ìgbésí ayé òun ṣe padà wá ń rí báyìí nítorí ní tájẹ táàmù. Kálẹ̀ nìkan bá ń sponsor nǹkan kan, bẹ́ẹ̀ nìkan ò bá fún ọ lówó oṣù, ṣùgbọ́n tó ń rí ó ju pé kán pè ọ́ kalẹ̀ pé máa gba 10,000 lówó oṣù lọ. Àdàbí tó yá sí pé ò bá rí, kódà monetization tó bá gbà lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ iṣu yìí yóò bí ọ torí pé ò dákan mọ̀. Ìgbà tó yẹ pé ẹ̀ nímọ̀ Ọlọ́run, ẹ̀ mọ̀ bí Ọlọ́run ti máa ń lò gbèsè ayé lọ́dọ̀ àwọn ẹni tiẹ̀. Tẹ́ bá nímọ̀ Ọlọ́run ni gbogbo èyí tó rànjú ṣe ò ní ṣe. So ẹni tó nímọ̀ Ọlọ́run kò ní ẹ́fà láyé kó máa ẹ́fà ṣe pé lórí nǹkan kan tí yóò ṣe. Torí irú àwa yìí ní ìsáwó lè purọ́, a sì lè jalè. A rí àwọn ọ̀rọ̀ Yorùbá ń gbà táwọn kékeré nu. A rí àwọn kan tó yẹ pé wọ́n dìídì pè wá lórí tábàparí láìfù tán gbà mí pé olóyèrè, ah, mo gbádùn ọ̀rọ̀ tẹ́ sọ lónìí, Ọlọ́run mọ̀ tẹ̀síwájú, ẹ kú ìjókòó lódodo. Ṣe pé kì í ṣe pé àárín nǹkan jẹ́ ń bẹ̀, ẹ gba 5,000 ẹ fi ṣòwò dátà. Ara àwọn tó yẹ pé wọ́n ìdí pè wá pé 2,000 àfúnfowó dátà nínú àwọn tó já sí pé kí mo fẹ́ máa purọ́ fún, kí mo máa fi pamọ́ fún, tó yẹ pé mi ì lè má rí ọwọ́ wọn dùn láyé. Ó ní bàbá wa Shakur, Ọlọ́run ò sì ní dàgbàrú mọ́ yín lọ́wọ́. Mo kà lè bá 3,000, 2,000 pé kí n ṣe dátà. Ó kéré kò kéré, ó tóbi kò tóbi, lórí kí ni wọ́n ṣe fún mi, lórí pé wọ́n rí pé a fẹ́ràn òdodo. Eventually gbogbo ohun tí wọ́n náà ń gbà lọ́tún lósìn yẹn náà, torí kí ni wọ́n ṣe ń fún yín o, torí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yìí náà ni. Ó dẹ̀ ń stand as what? As sponsorer. Léyìí tó túmọ̀ sí pé mo sì èmi gángan sì mọ̀ pé lọ́dọ̀ tiẹ̀ àìmọye oríṣiríṣi testimony tó wá máa ń jáde wá sọ, tó dẹ̀ máa ń dárúkọ alájà yẹn, tó dẹ̀ máa ń dárúkọ wọn dáadáa, tó ń kálukú náà dẹ̀ máa ń gbìyànjú láti sọ. Tó túmọ̀ sí wípé gbogbo ìpè tó ṣe yẹn bí ó ti rí fún ọ nù.